Èyí lọ̀rọ̀ tí ọmọ ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Àánú Bọ́lá ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Mo ti sọ̀rọ̀ yìí, mo sì ti tún un sọ láìmọye ìgbà. Àwọn tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, wọn ò dá a sílẹ̀ nítorí ká lè ṣe àṣeyọrí tàbí ká di orílẹ̀-èdè ńlá. Wọ́n dá a sílẹ̀ nítorí kí àwa ẹ̀yà tó kù lè jẹ́ ẹrú Fúlàní, káwọn Haúsá Fúlàní sì lè jẹ́ ẹrú tàwọn òyìnbó amúnisìn yìí, kí gbogbo ohun tí Nàìjíríà bá ní tàbí tí wọ́n bá ń ṣe lè jẹ́ tiwọn. Ó dijọ́ tí Haúsá bá mọ̀ pé gbogbo wa la jọ ní Nàìjíríà. Ó dijọ́ táwọn Fúlàní àárín wa bá mọ̀ pé Nàìjíríà kì í ṣe ti Uthman Dan Fodio, pé àwọn kan ti wà níbí kí Dan Fodio tó gbé jihad ẹ̀ dé, àti pé kò sí bí wọ́n ti lè ṣe é títí tí Bèlà máa fi fọ́n fèrè tí Nàìjíríà di tiwọn. Ìgbà yẹn ni ilẹ̀ wa máa tó lu àlùyọ. Ohun tó máa ń dùn mí jù kò ju báwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ṣe ń ba nǹkan jẹ́, tí wọ́n torí ohun tí àwọn máa jẹ àti ìlàkàkà láti di èèyàn pàtàkì ju àwọn ẹlẹgbẹ́ wọn lọ, tí wọ́n ta Yorùbá fáwọn Haúsá Fúlàní yìí, tí wọ́n fún wọn lágbára tí kò tọ́ sí wọn. Tàbí ẹ̀yin ò mọ̀ pé àwọn Yorùbá ló gbé agbára wọ àwọn èèyàn yìí? Nígbà tí àwọn òyìnbó máa kúrò nílẹ̀ yìí, Yorùbá ni wọ́n gbé agbára iṣẹ́ ìjọba gbogbo fún. Yorùbá la kọ̀wé, Yorùbá ló ń ṣètò iṣẹ́ ìjọba gbogbo. Àwọn ni lọ́ọ̀yà, àwọn ládájọ́, àwọn lakọ́ṣẹ́mọṣẹ́, àwọn sì ni wọ́n mọ ètò tí wọ́n fi ń ṣèlú àti ṣiṣẹ́ ìjọba. Ṣùgbọ́n òyìnbó hùwà ọ̀tẹ̀ sí wọn. Wọ́n mọ̀ pé Yorùbá ló mọ̀ nípa iṣẹ́ ìjọba yìí, àwọn nìkan ni wọ́n lè ṣe é. Wọ́n sì fi wọ́n sáwọn ibi iṣẹ́ wọ̀nyí, ṣùgbọ́n wọ́n fi Fúlàní ṣe olórí ìjọba wa. Sardauna Ahmadu Bello ni wọ́n gbé Nàìjíríà lé lọ́wọ́, ọmọ ọmọ Uthman Dan Fodio. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbà á láàyè kó fáwọn Balewa ṣe gẹrẹwu lásán, wọ́n mọ̀ pé Tafawa Balewa kò lè dá kinní kan ṣe, kò tilẹ̀ gbọ́dọ̀ dán kinní kan wò, àfi èyí tí Sardauna bá ní kó ṣe. Nídìí èyí, gbogbo òṣìṣẹ́ pátá, bóyá mínísítà, bóyá olùdámọ̀ràn, abẹ́ Balewa ni wọ́n wà. Ẹni tí ọ̀rọ̀ náà kò bá yé dáadáa kó fojú inú wo bí àwọn tí wọ́n ń ṣe gómìnà Èkó láti 2007 ṣe rí sí Bọ́lá, ọ̀rọ̀ náà á yé tọ̀hún. Tàbí ta ló ṣe gómìnà Èkó tó lè dá kinní kan ṣe lẹ́yìn Bọ́lá? Bí Balewa ṣe rí gan sí Sardauna nìyẹn. Láti bẹ̀rẹ̀, nígbà táwọn Fúlàní yìí bá fi ọmọ Yorùbá kan ṣe mínísítà, wọ́n á fi mọ́là kan ṣe akọ̀wé àgbà níléeṣẹ́ náà. Ọwọ́ ẹ̀ ní gbogbo agbára pátá máa wà. Wọ́n mọ̀ pé àwọn kan fi ṣe akọ̀wé àgbà lásán ni o. Wọ́n mọ̀ pé kò mọ̀ tùpẹ̀, kò nímọ̀ iṣẹ́ akọ̀wé. Wọ́n á wá mú ọmọ Yorùbá míì tàbí ọmọ Ìgbò kan tì í lẹ́gbẹ̀ẹ́. Wọ́n á ní òun ni akọ̀wé tirẹ̀, tàbí kí wọ́n lóun ni amúgbálẹ́gbẹ̀ẹ́ akọ̀wé àgbà yìí. Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹni tí wọ́n fi ti akọ̀wé àgbà yìí, òun àti mínísítà ni wọ́n á padà máa ṣe gbogbo iṣẹ́ tí wọ́n bá gbé fún wọn láti ṣe níbẹ̀. Ṣùgbọ́n akọ̀wé Haúsá ìyá wà níbẹ̀ láti lọ́ọ́ máa fún àwọn Balewa lábọ̀ ohun tó ń bá ń lọ. Agbára àti àṣẹ tó sì wà lọ́wọ́ òun máa ju ti mínísítà tó yẹ kó jẹ́ ọ̀gá ẹ̀ lọ. Àbí nígbà tó bá jẹ́ ìgbà tí òun bá ti fẹ́ ló lè rí olórí ìjọba. Bó bá sì jẹ́ mọ́là ni wọ́n fi ṣe mínísítà tí wọ́n mọ̀ pé kò mọ kinní kan, wọ́n á gbé Yorùbá sí i lábẹ́ bí akọ̀wé àgbà. Iṣẹ́ laago ṣe kú. Gbogbo iṣẹ́ mínísítà náà pátá òun ló máa máa ṣe, ẹnìkan ò sì ní gbúròó ẹ̀, mínísítà ni wọ́n á máa rí. Bẹ́ẹ̀ làwọn Haúsá Fúlàní yìí kọ́ṣẹ́ ètò ìṣèjọba àti ètò ìlú lára àwọn èèyàn wa, ọmọ Yorùbá, tó sì jẹ́ àwọn Yorùbá yìí gan-an ni wọ́n ń ṣe àkóso ìjọba, ṣùgbọ́n tó jẹ́ ọwọ́ àwọn Fúlàní ní agbára wà. Àsìkò náà ló ti rọrùn fún Yorùbá láti bọ́ nínú àjàgà táwọn òyìnbó kí ọrùn wa bọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tẹ̀ tó wà lára tiwa kò jẹ́. Lójú tiwa làwọn Haúsá Fúlàní yìí ṣe ń kó àwọn èèyàn tiwọn wá sídìí iṣẹ́ ìjọba, tí wọ́n á gbà wọ́n síṣẹ́, tí wọ́n á fi wọ́n sábẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ọmọ Yorùbá pé kí wọ́n máa fiṣẹ́ náà hàn wọ́n. Tìdùnnú tìdùnnú làwọn èèyàn wa yìí fi máa máa kọ́ àwọn ọmọ Haúsá wọ̀nyí níṣẹ́ náà, bó tilẹ̀ jẹ́ pé wọn kò ní tètè mọ̀ ọ́n nígbà tí wọn ò kàwé. Ṣùgbọ́n bí ọmọ Yorùbá bá wáṣẹ́ wá, àwọn Yorùbá tó yẹ kí wọ́n gbà á nítorí ohun tó ń lọ yìí náà kò ní í gbà á. Wọ́n á wá irọ́ kan gbélé e lọ́wọ́ ni.
Tàbí kí wọ́n láwọn kò lágbára bẹ́ẹ̀, tí wọ́n á ní ó lòdì sófin láti gba ẹ̀yà èèyàn síṣẹ́. Bẹ́ẹ̀ ojú wọn làwọn Haúsá ṣe ń kó àwọn èèyàn tí wọ́n wọlé o. Kódà bí àwọn ọmọ Yorùbá yìí bá mọ Haúsá tó jẹ́ ọ̀gá, tí Haúsá náà sì gba Yorùbá bẹ́ẹ̀, àwọn Yorùbá tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀ á mú un lọ́tàá kíá ni. Àjọṣe gidi kan kò sì ní sí láàrin wọn. Bẹ́ẹ̀ ni Yorùbá kò ní gba ọmọ ìyá tiẹ̀ síṣẹ́. Bẹ́ẹ̀ ni àwọn Haúsá ń kó àwọn ọmọ ìyá tiwọn, àwọn ọmọ aládùúgbò wọn, àwọn ọmọ abúlé wọn, kódà títí dórí àwọn tí wọn ò mọ̀ rí, tó bá ṣàtìjẹ́ Haúsá ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ ni wọ́n rọ́ wọn sídìí iṣẹ́ ìjọba àpapọ̀ nìyẹn. Bí àwọn bàbá tí wọ́n ti ṣe yìí, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe, bẹ́ẹ̀ làwọn ọmọ tiwọn náà ṣe, títí tó fi di pé àwọn Haúsá ló wà nídìí iṣẹ́ ìjọba àpapọ̀. Gbogbo Yorùbá àti Ìgbò tó bá débẹ̀ á kàn máa ṣiṣẹ́ fún wọn ni. Ọ̀rọ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Bí kinní náà ti wà láti ọdún 1960 tí Nàìjíríà ti gbòmìnira nìyẹn. Díẹ̀díẹ̀ ló bẹ̀rẹ̀ títí tí àlàbọ̀rùn fi di ẹ̀wù mọ́ wa lọ́wọ́. Lónìí, nígbà tí ẹ bá délé iṣẹ́ ìjọba àpapọ̀ gbogbo, bí ọmọ Haúsá kò bá jẹ́ olórí ibẹ̀, àwọn ni wọ́n á jẹ́ igbákejì àti igbákẹta títí dórí ìkẹrin. Ní ọ̀pọ̀ ibi sì rèé, àwọn ni wọ́n máa jẹ́ olórí. Ní gbogbo Nàìjíríà pátá ni o. Àbújá ló sì burú jù. Ohun táwọn ọmọ wọn tí wọ́n bí kalẹ̀ báyìí ṣe máa ń rò pé àwọn làwọn ní Nàìjíríà nìyí, torí àwọn kì í wá iṣẹ́ kiri, kò sì sóhun tí wọ́n nawọ́ sí nílé iṣẹ́ ìjọba Nàìjíríà tí kò ní jẹ́ tiwọn. Kò sóhun tí ìbá burú nínú eléyìí tó bá ṣe pé bí wọ́n ti kún gbogbo ilé iṣẹ́ ìjọba yìí, tó bá ṣe pé wọ́n mọṣẹ́ náà tí wọ́n sì ń ṣe dáadáa. Wọn ò mọṣẹ́ náà. Gbogbo èyí tí wọ́n mọ̀ kò ju bí wọ́n ṣe máa yí ohun gbogbo sílẹ̀ Haúsá lọ. Bí ẹnìkan bá sì dé tó múra láti ṣe àtúnṣe, lójú ẹsẹ̀ ni wọ́n máa ta okùn dínà fún un. Bí kò bá ṣọ́ra ẹ̀, okùn tí wọ́n ta sọ́nà yìí ló máa gbé e ṣubú. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń sọ ọ́ nítorí kí Bọ́lá àtàwọn èèyàn ẹ̀ lè mọ ohun tí wọ́n kó sí ni o. Àánú Bọ́lá ṣe mí bó ti ń làkàkà láti tún Nàìjíríà yìí ṣe. Ṣùgbọ́n ṣé Nàìjíríà ṣe é túnṣe ni? Bí a bá sì béèrè bẹ́ẹ̀, ó nídìí. Ṣé òun Bọ́lá yìí náà, ṣé òun náà kò wà nínú àwọn tí wọ́n jọ bà Nàìjíríà náà jẹ́ débi tó dé yìí ni? Ṣé bí òun náà wà lára àwọn tí wọ́n rí Haúsá Fúlàní bí Ọlọ́run, tó jẹ́ àsìkò tí wọn ìbá ṣí wọn lọ́wọ́, wọn kò ṣí wọn lọ́wọ́ títí tí wọ́n fi di ọ̀ràn sí gbogbo wa lọ́rùn báyìí? Àbí ọjọ́ wo ni Bọ́lá fúnra ẹ̀ gbé ìgbìmọ̀ kan dìde tó láwọn Dangote lólórí ẹ̀, àwọn ló fẹ́ kí wọ́n máa gba òun lámọ̀ràn lórí ètò ọrọ̀ ajé? Ṣé Bọ́lá máa sọ pé òun kò mọ̀ pé ọwọ́ Dangote kò mọ́ ni, àti pé ó wà nínú àwọn tí wọ́n kó wàhálà yìí bá wa? Ṣé Bọ́lá náà ní òun ò mọ̀ pé gbogbo ohun tí Dangote jẹ́ lónìí yìí owó Nàìjíríà ni? Ṣùgbọ́n síbẹ̀ Bọ́lá mọ̀ pé òun kò ní lè ṣe àṣeyọrí kan bí òun ò bá mú àwọn bíi Dangote mọ́ra. Nígbà tí ẹ̀gbọ́n Ṣẹ́gun dé níjọ́sí, tóun náà ṣe làwùlàwù, tó ní àkọ́bí Nàìjíríà lòun, òun á yí nǹkan padà, ó yí i padà débi tó lè yí i padà dé. Ṣùgbọ́n ṣe bí bó ti kúrò níbẹ̀ ni wọ́n ti dá Nàìjíríà padà, ó san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ. Ìjọ mélòó ló wáá gba àwọn Haúsá Fúlàní tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀ láti tún sọ Nàìjíríà dónígbèsè padà? Gbèsè náà kọ́ ló rìn wá mọ́lẹ̀ yìí. Àtúntò á ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè wa lóòótọ́, ṣùgbọ́n bí Bọ́lá bá fẹ́ ṣe é, kó tètè ṣe é ni. Bó bá pẹ́ nídìí ẹ̀, òun náà á rí i pé oko ìdí ọ̀pẹ lòun ro. Àánú Bọ́lá ń ṣe mí o, ṣùgbọ́n òun náà wà lára àwọn tí wọ́n bá wa débi tá a wà yìí.